Ní báyìí, Prophet Dr. Ṣèyí Arárọ̀mí Ṣèyí Solution. Tí wàá tún gbogbo àṣírí tí bẹ́ẹ̀ ní ọtí ènìyàn fi sọ ògbọ́nù. Nínú àwọn àtùpà ọgọ́mọ mi ò ní kó apá kejì yìí. Gbogbo bí ẹmu ayé o. Àsìkò ti tó láti gba àdúrà ní kíkọ́ kíkọ́ nítorí àwọn ọmọ ológo tàbí. Ọ̀pọ̀ ẹ pàdé Prophet Dr. Ṣèyí Arárọ̀mí Ṣèyí Solution. Lórí ìtàkùn àgbáyé ni. Live and direct on Facebook. @SèyíSèyí Arárọ̀mí. YouTube. @SèyíSolution. Instagram. @SèyíSèyí tiwa. Gbogbo abiyamọ ayé la pẹ́ o. Ẹ pàdé wa lórí àwọn ìtàkùn àgbáyé wọ̀nyí. Ní gbogbo ọjọ́jọ́ Sátọ̀dẹ̀ ní dédé agogo 10 àárọ̀. Fún ìtọ́
Agbára kíbàtì, agbára Olúwa, agbára kíbàtì, sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Ètò tèmi Saturday tí mo àtùpà ògo ọmọ mi ò ní kú lójú mi program tá a máa ṣe every Saturday dédé aago 10 lórí Facebook. Ẹ ti mọ̀ Ṣèyí Ṣèyí Arárọ̀mí. Ẹ join mi lórí Facebook, lórí Twitter, that is the social media. Ẹ ti mọ̀. Ẹ lónìí, mo kàn fẹ́ bá wa sọ̀rọ̀ díẹ̀ nítorí pé mo rí pọ̀pọ̀lọpọ̀ abiyamọ ń ṣiṣẹ́. Mo gbàdúrà kan fún wa abiyamọ tó lè ṣe àmì dáadáa. Gbogbo agbára ohun tó ti wọ inú ilẹ̀, ohun tó ti kú, tó sì ń fi ogun jà ọ́ nínú ayé, tó tún fogun jà ọmọ rẹ, gbogbo ohun tó ti wọnú ilẹ̀ lọ, ìwọ tó lè ṣàmì ni o. Ohun tó ti kú tó sì ń fi ogun jà ọ́, tó tún fi ogun jà ọmọ rẹ. Ẹlòmíràn àti kú, á ní, "Ọlọ́run, bí mo ṣe kú, ó níbi tí mo dì mọ́ mi ò ní tú." Wá gbọ́, tá a bá ríbi kíbi tí alágbára ayé di ògo àti ìpè àti àánú àwọn ọmọ rẹ mọ́, lórúkọ Jésù, agbára tó ti kú tó ń fi ogun jà ọmọ rẹ, lórúkọ Jésù ti Násárẹ́tì, iná àti àrá kó palẹ̀ mọ́ agbára náà. Gbọ́, ìwà abiyamọ tí o máa ń wo program ní gbogbo ìgbà tí mo sọ wípé àtùpà ògo ọmọ mi ò ní kú lójú ẹ̀mí mi. Kí là ń pè ní àtùpà ògo ọmọ mi ò ní kú lójú ẹ̀mí mi? Ohun tá à ń pè látùpà ògo ọmọ mi rèé. Àtùpà ó dàbí amọ̀nà, ṣùgbọ́n òróró tá ń dà sínú àtùpà, òun ni àdúrà abiyamọ. Òróró tó wà nínú àtùpà, báwo ni wọ́n fúnra rẹ̀ ṣe ń ra òróró sínú àtùpà ọmọ rẹ̀? Abiyamọ, ṣé kìí ṣe pè ló ń rà sí? Ṣé kìí ṣe ẹjọ́? Ṣé kìí ṣe ìjà? Abiyamọ tó bá ń ṣépè fún ọmọ rẹ̀ kìí ṣe abiyamọ o. Abiyamọ tó bá sọ̀rọ̀ òdì sínú ayé ọmọ rẹ̀ kìí ṣe abiyamọ o. Wá gbọ́ nínú abẹ́ òun yìí, tí ọmọ rẹ̀ bá ṣẹ̀ ọ́, má ṣépè fún un, nítorí pé àwọn kan ń bẹ lẹ́yìn àgbègbè ibi tó ń gbé. Èpè tó ń ṣẹ́ yẹn ni wọ́n fẹ́ máa lò láti máa fi ogun ja ọmọ rẹ̀. Mo gbàdúrà, ìwà abiyamọ tó ń wò mí, lórúkọ Jésù ti Násárẹ́tì, tá a bá ríbi tó ti fi ahọ́n kọsẹ̀ níwájú ọmọ rẹ, tó wá ń tibẹ̀ ń gbomi jójú lójú rẹ, tó ò mọ̀, ó wá ń kọjú síbi àdúrà mọ̀ láì mọ̀ pé òfúnra rẹ ló fi ahọ́n rẹ ló fi gbé ọmọ rẹ sínú ìgbèkùn. Nítorí lábẹ́ ohun yìí, ìwà abiyamọ tó bá ń wo ọ̀rọ̀ yìí, mo fẹ́ kó o try kó dá iyọ̀ sórí ahọ́n rẹ. Malibu sanda laba ṣékìlò, dá iyọ̀ sórí ahọ́n rẹ. Mo pa á láṣẹ gẹ́gẹ́ bí wòlíì ni, dá iyọ̀ sórí ahọ́n rẹ, kó fi gbàdúrà fún odidi ọjọ́ 3 ike Olúwa, tá a bá níbi tí mo ti fi ahọ́n mi sọ̀rọ̀ òdì sínú ayé ọmọ mi láì mọ̀, tó sì ń kógun jà, fi gbàdúrà fún ọjọ́ 3 pé Olúwa kó sọ gbogbo ogun náà, gbogbo ọ̀rọ̀ òdì yẹn, kó sọ di aláìlágbára. Ọjọ́ 3 ló máa fi ṣe o. Ó fi ahọ́n, ó fi iyọ̀ yẹn, ó dà sórí ahọ́n yẹn, ó fi gbàdúrà sínú ọmọ rẹ, sí ayé ọmọ rẹ ní òru, torí pé òru la máa ń ṣèkà. Ó ṣe fún ọmọ rẹ àti àwọn ṣe fún ọmọ ìjọ tó lọ́rùn tó o bá lè ṣe fún bí Olúwa ti ń bẹ pẹ̀lú ẹ̀mí wa, ó máa jẹ wọn mọ̀, nítorí pé àní láyọ̀ ká tú dànù. Mo ní mo sọ bẹ́ẹ̀, mo ní àní láyọ̀ ká tú dànù. Mo gbàdúrà fún ẹ lórúkọ Jésù, ìwà abiyamọ tó ń wo prógrámù yìí, mo sọ ọ́ jáde fún ẹ gẹ́gẹ́ bí wòlíì wípé gbogbo agbára tí ń gbọmọ tọ́ lọ́wọ́ ènìyàn, wọn ò ní gbọmọ rẹ tọ́. Gbọ́, àwọn agbára tí ń gbọmọ tọ́ rèé. Ìtumọ̀ agbára tí ń gbọmọ tọ́, agbára yẹn ẹ̀mí kan ni. Ẹ̀mí yẹn á máa kọ̀ntró ọmọ yẹn. Ìyá rẹ̀ ò ti lè bá sọ̀rọ̀. Àríyá, kí ló mú ẹ tó fi ṣe kí ní ọmọ yìí? Kì í ṣe ọmọ yẹn, àwọn agbára kan ló kọ̀ntró ẹ̀. Kì í ṣe ọmọ yẹn, nítorí ògo tó wà lára ọmọ yẹn, torí àtùpà ògo tó wà lọ́wọ́ ẹ̀ làwọn èèyàn fẹ́ pa. Ó wá kù sí wọ́wọ́ òbí láti fi àdúrà, láti fi ọ̀já abiyamọ rú ọmọ rẹ, káyé má bàa wá pa àtùpà ògo ọmọ rẹ. Ìwà abiyamọ tó gbọ́ ohùn yìí, tó wà nínú prógrámù wípé àtùpà ògo ọmọ mi ò ní kú lójú ẹ̀mí mi, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ́ fún wa ní orí ọ̀fẹ́ láti ṣe ti ọ̀sẹ̀ yìí. Tí ọ̀sẹ̀ tó ń bọ̀, lórúkọ Jésù, aṣojú ẹ̀mí gbogbo wa, àtùpà ògo ọmọ wa ò ní kú lórí ẹ̀mí mi.
Ní báyìí, Prophet Dr. Ṣèyí Arárọ̀mí Ṣèyí Solution. Tí wàá tún gbogbo àṣírí tí bẹ́ẹ̀ ní ọtí ènìyàn fi sọ ògbọ́nù. Nínú àwọn àtùpà ọgọ́mọ mi ò ní kó apá kejì.